À ń bẹ àwọn onífá lọ́wẹ̀, à ń bẹ àwọn alágbègbè lọ́wẹ̀, à ń bẹ gbogbo wọn lọ́wẹ̀ sáwọn ọ̀tá rẹ̀. Àwọn táwa lọ̀tá rẹ̀ náà, wọ́n láwọn ẹni tí ń ṣe súnà lọ̀tá o. Subhanallah. Islam nada, Islam nada. A'udhu billah. Òní kí olórùka kó mọ́rùka, kó ní bàǹtẹ̀ ó mú bàǹtẹ̀, kó lóńdé ó mọ́ndé. Lọ́tẹ̀ yìí ìjọba àjọgbà làwọn jọ fún pẹ̀lú àwọn ọ̀tá o. Mùsùlùmí sì náà kọ́dà agbọ́pọ̀ tó máa ṣe lè má mu. Subhanallah alazim. Islam nada, Islam nada. Ẹni tó bá ní ẹ jẹ́ kí Islam wa kó dúró gedegbe, kó má ní ẹja ń bá kàn nínú, kó má da lórúkọ pọ̀ má sápà nínú ẹ̀. Wọ́n bá láwọn alákatakítí làwọn eléyìí, wọ́n ti gba wèrè mẹ́sì. Àwọn ẹni tí ó fààyè sílẹ̀ káwọn máa ṣẹbọ, àwọn tí ó fààyè sílẹ̀ káwọn máa pe àwọn ìyá àwọn, àwọn ìyá àwọn àjẹ́, àwọn bàbá àwọn oṣó lọ́rùn, wọ́n máa sá àwọn gbẹ́rẹ́ láwùjẹ. Àwọn ẹni tí ó fààyè sílẹ̀ káwọn máa lé aláǹgbá káyé, wọ́n fààyè sílẹ̀ káwọn máa mólóńgbò sọ sínú agbádá gbóná tá a ti gbé kaná láti fi wákàtí 7. Ṣe ìwọ náà sì lọ́ọ́ máa pera rẹ ní aṣíwájú àwọn mùsùlùmí ọ̀daràn ẹlẹ́bọ. Islam nada, Islam nada. Tó yọ yọ ọ lẹ́nu níjọ́ tí màlẹ́kà bá gbẹ̀mí ẹ pẹ̀lú asán lásán ló wà, òfo lásán ló di mú. Ẹni di òfo mú kò ní rí nǹkan kan gbára lé nígbà tí kálukú tó bá ń gbára lé iṣẹ́ tó ṣe pẹ̀lú àánú àti ìkẹ́ Allah. Ọ̀dọ̀ wa wa gbogbo nǹkan yìí yọ padà hàn sóní kálukú wa nígbà tá a bá di pa àsìmá tí ayé kúkú ní rọ́ọ̀mà ọ̀run ọ̀gbẹ́kẹ́, gbogbo ẹ̀ náà làṣírí ọ̀padà tú nígbà tí kálukú bá kú. Walladhina hum bi rabbihim la yushrikun. Àwọn ẹni tó ṣe é pé wọn kì í ṣẹbọ sólúwa wọn, kì í ṣe pé nígbà tí ara tù wọn yàtọ̀ sígbà tí nǹkan lè má wọn, àti nǹkan lè má wọn àti ara tù wọn, wọn kì í ṣẹbọ sí Allah. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ṣẹbọ sí Allah, wọn ní máa nálé aláwọ̀, wọn máa náta lágbègbà, wọn lọ sùn ti àwọn àyè lọ́rùn nígbà tí ara bá tù wọn. Àmọ́ tí ṣòro bá ti dé báyìí, ìṣẹbọ bẹ̀rẹ̀. Tó bá wọn bá wọn wí, èwo lẹ́ ń ṣe yí báyìí? Wọ́n ní ẹni tí nǹkan dé bá ló lè ròyìn, nǹkan ò tí ì dé bọ́ ń pèrè lọ́kùnrin. Ẹ wá láwọn fi orí já gbóògùn ká, èyí tó jóògùn gan lọ, àwọn ò ti forí já. Nítorí pé kí ni? Wa ma yu'minu aktharuhum billah, ọ̀pọ̀lọpọ̀ nù àwọn ọ̀gbà Allahu gbọ́, illa wa hum mushrikun. Bá ṣe ń pariwo pé àwọn gba Allahu gbọ́ yìí, ọ̀ṣẹbọ ni wọ́n, ọ̀ṣẹbọ ni wọ́n. Wọn náà kúkú mà, wọn náà kúkú mà. Tó bá fẹ́ yọwọ́ ẹbọ, oògùn, àwọn arífáyé pẹ̀lú oògùn ṣe eléyìí tó kún gbèsè ayé rẹ̀, tó bá lọ fẹ́ wáwọ́ rẹ̀ bọ́lẹ̀, wọ́n fẹ́ mú wá sópin, ó dájú ó làkójọ, ó sì nísinmi. Àmàdúró pàǹtí pàǹtí ọ̀ràn àti ìjàngbọ̀n tí wọ́n gbà kúrò nílé rẹ̀, tí wọ́n gbà lọ dà sígbó, yọ pọ̀ jọjọ. Ó ti ń sóògùn tipẹ́, ó ti ń nálé aláwo tipẹ́, tí èso ọ̀rọ̀ 30 ọdún. Wọ́n máa ń pè nǹkan ẹyọ kọ̀ọ̀kan náà máa ń fún ọ lójoojúmọ́, ẹ má iye oògùn tí ó ti kó jọ. So eléyìí túmọ̀ sí wípé ká bẹ̀rù Allah. Ìwọ àtẹ̀mí náà lọ́rọ̀ jọ báwí, má tanra rẹ̀ dànù. Tó bá pé Islam ló bá ń ṣe, kò gbọ́dọ̀ sí ìṣẹbọ nínú ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti ṣẹbọ sí Allah, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Walaqad uhiya ilayka wa ila alladhina min qablika la'in ashrakta layahbatanna 'amaluka wa latakunanna minal khasirin. Faman yartadid minkum 'an dinihi fayamut wa huwa kafir fa ulaika habitat a'maluhum fid dunya wal akhirah wa ulaika ashabun nari hum fiha khalidun. Tó bá ṣẹbọ sí Allah òpinrin, gbogbo sẹ́rẹ̀ bàjẹ́.
Ẹni tó bá ti wá fi Islam sílẹ̀ tó lòun ò ṣe má, ẹbọ ló kù tó wọ́n máa ṣe. Olúwa Ẹlẹ́dàá wa ní iṣẹ́ wọn bàjẹ́ láyé àti lọ́run. Àwọn ni ó sì wọná. Tó bá wọná, kò sí ìgbà kan tí wọ́n jáde ńbẹ̀ máa o. Inú rẹ̀ ni wọ́n máa bẹ gbére kése. Kó ló akọ́mẹ́sẹ̀ tiwa bẹ́ẹ̀. Walladhina hum bi rabbihim la yushrikun. Àwọn ẹni tó jẹ́ pé wọn kì í ṣẹbọ sí Olúwa wọn. Bàbá rẹ̀ káfìrí, ìyá rẹ̀ mùṣírìkà ni. Kèfèrí ń bàbá, ọ̀ṣẹbọ nìyá. Ọmọ wa lọ sí school. School lÓlúwa ti fi ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam ló ti fi hàn ọmọ. Ọmọ ò ṣe méní kò ṣe méjì, ó gba Islam lọ́wọ́ kan ni. Ọmọ gba Islam, ó bẹ̀rẹ̀ sí ní ṣe Islam. Bàbá bá fà kíkọ́rí, ìyá náà yarí kalẹ̀, wọ́n yarí kalẹ̀, wọ́n láwọn kọ́ lọ́mọ. Nítorí ti mú ọ tó ti sọ yìí pé òórí kan mú nínú ohun tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń ṣe. Ọmọ ní kò sí kan tó sunwọ̀n nínú kúfúrú àti shirk. Islam ńlọrí tó wù ọ́, torí wọ́n níbẹ̀ lórí ire wà. Àwọn wá ní kọ́mọ́tún yálé tàwọn mọ́, ó ti parí, kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọ wa ń banújẹ́, wọn á ní à tilẹ̀kùn lé yín tẹ̀ jẹun wọlé, èmi ọ̀ máa ṣe dáadáa ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ ni, dáadáa náà ní kó máa ṣe ránṣẹ́ sí wọn. Àmọ́ ò gbọ́dọ̀ ti torí pé ó fẹ́ ṣe dáadáa sí wọn kó o ti torí rẹ̀ kó o fi Ìsìláàmù tiẹ̀ sílẹ̀ kó wá padà sídìí àánú àti ìṣìnà eléyìí táwọn wà lórí rẹ̀ tí wọn náà ti bá wọn wà lórí rẹ̀ tẹ́lẹ̀. Lakum dinukum waliya din. Ó wà nínú hadithi Asma binti Abi Bakr radiyallahu anhuma, ó ní inna ummi qadumat wa hiya raghiba wa hiya mushrika, faqalat ya Rasulallah ummaki. Báyìí ni Asma ọmọ Abubakar radiyallahu anhuma ó bi anabi Muhammad sallallahu alayhi wa sallam léèrè nípa dídé tí ìyá rẹ̀ dé láti Mẹ́kà nígbà tí ìyá sì ń bẹ lọ́sẹ̀ bọ̀, ṣùgbọ́n bùkátà ni ló gbé ìyá wá láti Mẹ́kà. Ǹjẹ́ kí n tẹ́wọ́ gba ìyá mi kí n ṣe dáadáa sí i àbí kí n má tẹ́wọ́ gbà torí pé ọ̀sẹ̀ bọ̀ ni? Ànábì ní sílé ummaki, kèfèrí wọ́n jẹ́ ọ̀sẹ̀ bọ̀, kó má ṣe dáadáa sí wọn, kó má jẹ́ pé tiwọn tó ti burú tó ti bàjẹ́ wọn tí wọn sì ní rọ́nà àbáyọ lópin ìgbà tí wọ́n bá jẹ́ pé orí kúfúrú náà wọ́n bá kú sí, kó má jẹ́ pé tiwọn ní ó mọ̀ sí náà, tiwọn ní ò ní jẹ́ kí wọ́n kú sórí Islam, tiwọn ní ó jẹ́ kó kú sórí Islam lẹ́ni tó ṣàìdá sí bàbá àtìyá rẹ̀. Wọ́n gbọ́dọ̀ dán wò torí pé aká lásán làwọn, wọn à lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Walladhina hum bi rabbihim la yushrikun, àwọn ẹni tó ṣe pé wọn kì í ṣẹbọ sólùwà wọn. Wọn a máa kíyèsí, ó ṣeé ṣe kọ́ ẹ pé lójú ayé ní gbangba wọn kọ́ ọpọ́ ń ṣẹbọ sí Allah, ṣùgbọ́n kọjá pé bí kọjá pọ̀ ń pè màláìkà, bí kọjá pọ̀ ń pa ànábì kan, bí kọjá pé ní èrè kan ló ń pè ní nǹkan tá ìpè yàn fúnro rẹ̀ àfi Allah, Allah nìkan là á máa pè fún. Wọn á ń pè màláìkà fúnru nǹkan, ń pẹ́ ní èrè kan fúnru nǹkan, bánabì kan ló ń pè fúnru nǹkan, faqad ashrakta billah, ó ti ṣẹbọ sí Allah. Torí ẹ̀ wá kíyè sára àwọn àdúrà mẹ́nìkan bá fún ọ ládùúgbà pé kọ́ máa ṣe, gbé tọ́ àwọn olùmọ̀ nípa súnà lọ. Ẹ dákun ẹ bá mi wò, ìdádúrà tó ní kí n máa ṣe yìí, ọ wá ṣe déédéé pẹ̀lú ní tànàbí fi kọ́ wa àbí ò ṣe déédéé? Bó bá sì jẹ́ pé kọrí nkọ̀dí wọn gbé, ẹ bá mi tókótó kí n fi lè mà bí mà ṣe àbí ní ṣe. Bẹ́ẹ̀ ni kọ́ lọ́ máa wádìí, kó má jẹ́ pé ohun rí ma wọ́n padà ńlá yọ pé láti bí ọdún 10 ó ti ń ṣẹbọ sí Allah, láti bí ọdún 10 sẹ́yìn ló ti ń ṣẹbọ sí Allah. Subhanallah. Tọba bá bẹ́ẹ̀ tọba bẹ́ẹ̀ kún kọ́, kí ló fẹ́ sọ fún Allah lọ́jọ́ tí ó gbé ọ dìde tí ó ṣèṣirò fún ọ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàm? Ẹlòmíì kúndùn kọ́ máa lọ gbàdúrà lọ́dọ̀ àwọn èèyàn, ẹ fún mi ládùúgbà tí màá ṣe, ẹ fún mi ládùúgbà tí màá ṣe.
Kò sí tó burú ńbẹ̀ tó bá pẹ́ ni tó ń lọ bá wọn ọba jẹ́ olùmọ̀ nípa súnà, ẹni tí ò ní sí ọlọ́nà tó ṣe pé yóò fi ọ́ mànà ni. Bẹ́ẹ̀ ni Abubakar ní Siddiq radiyallahu anhu ó bi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam léèrè kọ́kọ́ ní nǹkan kan tó wọ́n máa fi ṣàdúrà nínú sọ̀láàtì òun. Anabi sì ní kó máa sọ pé Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru dhunuba illa ant faghfir li maghfiratan min indik warhamni innaka antal ghafurur rahim. Ńlọgbọ́n o, ọ̀kan nínú àwọn àdúrà nù tó lè máa ṣe ní forí kan ṣáájú kó tó di pọ̀ sálámà. Allahumma inni zalamtu nafsi zulman kathira wala yaghfiru dhunuba illa ant faghfir li maghfiratan min indik warhamni innaka antal ghafurur rahim. Anabi sallallahu alayhi wa sallam àwọn náà ni wọ́n finú fẹ́ dọ̀, ẹni wọ́n dá Abubakar lóhùn nígbà tí Abubakar béèrè. Ìgbà míì anabi ó finú fẹ́ dọ̀ kọ́ sàábé ní àdúrà tí wọ́n máa ṣe láì jẹ́ pé sàábé béèrè, gẹ́gẹ́ bí anabi sallallahu alayhi wa sallam wọ́n ti ṣe gbá èjìká Mu'adh ibn Jabal radiyallahu anhu mu lọ́jọ́ kan. Anabi sọ pé ya Mu'adh inni uhibbuk, ìwọ Mu'adh dájúdájú èmi nífẹ̀ẹ́ rẹ o, fala tada' an taqula dubura kulli salah allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatik. Torí ẹ̀ ọ gbọ́dọ̀ fi wíwí gbólóhùn yìí sílẹ̀ lẹ́yìn gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan. Allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatik. Torí ẹ̀ eléyìí ló mú ni mà kíkà lọ́ máa béèrè lọ́dọ̀ àwọn tó ní mà nípa súnà irú àwọn àdúrà eléyìí tó yẹ ká máa ṣe tí ó fi já sí wípé àwa kọ́ la forí gbàǹdùkú tó kún fòdo la fi gbé àdúrà kan kalẹ̀ fúnra wa. A sì lọ bá afọ́jú tó náà ríran pé wọ́n ní kó dá àdúrà tá a máa ṣe fún wa. Kẹ́lá àwọn ẹni tó ní mímọ̀ àwọn làwa lọ bá, àwọn náà sọ fún wa pé ká máa wí báyìí ká sì máa sọ báyìí. Ẹbẹ́ yìí náà rí anabi Musa aleyhi salam tó ti kó anabi Allahu ni, ó ní rabbi allimni shay'an adhkuruka wa ad'uka bih. Ìwọ Olúwa mi o, kọ́ mi ní nǹkan kan tí ń fi máa ṣèrántí rẹ, tí ń sì ní ya Musa qul la ilaha illallah. Ìwọ Musa, la ilaha illallah ni kò máa sọ. Musa aleyhi salam ó ní ya Rabb kullu gbogbo àwọn ẹ̀dá rẹ̀ náà ní sọ bó ti ṣe wípé kí n máa sọ yìí, kò sí tuntun bẹ́ẹ̀ mi ànábì. Olúwa ẹlẹ́dàá wa ṣàlàyé ọlá eléyìí tí ń bẹ lára gbólóhùn la ilaha illallah fún ànábì Musa. Akramakumullah, a gbọ́dọ̀ ṣọ́ra wa gidigidi níbi ká máa yọ sí ẹbọ sí Allah àbí ká tiẹ̀ máa ṣẹbọ sí sàǹsàn. Gbogbo eléyìí ò lè pé wa. Tó bá mọ̀ kó fẹ́ ṣe Islam, dúró ti Islam rẹ ní gidi. Tó bá sì ní ṣe jẹ́ ó yé wa pé ṣe mùsùlùmí, má tán ara rẹ dànù, wọ́n dá wàhálà lẹ̀ lọ́jọ́ kú rẹ, àṣírí ńláńlá wa tú. Àwọn kan sọ pé tani ẹni tẹ́ ẹrù pé fẹ́ ṣe sọ̀látùl janaza sí la, ọ̀daràn lélẹ́yìí, ọmọlẹ́gbẹ́ ológbò nìní. Ọ̀ lọ́rọ́ bá parí. Kọ́dà gan-an lálẹ́ àná, ẹ̀dọ̀ èèyàn tán pín mọ́wọ́ tí ń jẹ lọ́pàá lórí tó fi kú dànù. Ẹ̀dọ̀ èèyàn láì ṣe ti màálù. Sọ ajẹ́ pé àṣírí ti tú nù. Báṣírí bá ti tú, kò sẹ́ni tó lè fòjé jẹ mọ́. Èyí túmọ̀ sí wípé má ya ọ̀sẹ̀ bọ́ mára rẹ lọ́wọ́, má tan ara rẹ dànù. Tó bá fẹ́ ṣe Islam, ṣe Islam. Islam kò ní ṣe pẹ̀lú pé a máa da lóru, a máa dàpọ̀ mọ́ sápà, àwọn máa kíni tó fẹ́ hàn kéwòn ọ̀hún alukurani. Lẹ́yìn náà tó bá fẹ́ alukurani, ṣé ẹ̀fọn àtòsùn náà fi hàn kéwòn àbó dá nǹkan mọ́. Torí délé ká kíyè sára, ká kíyè sára. Ó ń pè àwọn gbólóhùn kan lẹ́nu kò yé wa, á ní kó tún pè, oníṣẹ́ dandan ní kó tún pè, tún pè. Torí nǹkan tó ń pè yẹn ó lè jẹ́ pọ́npọ́n kanjanú ni tí wọ́n mà. Wọ́n á ní ẹ àfa rẹ̀ kan ló fún ọ, dákun tún pè jọ, ànábì ló fún ọ. Sọ̀ngbà tí ó tún pè afa làbá gbọ́ tí ń pè pè kú pè, ó kọ ṣírkù ní pè. Aha, kákíyè sára.
Ká kíyè sára. Ẹnìkan ló ń fún ọ nákàlí kan, wọn á ló fọdún 3 ṣe kídímà fún ọmọ bá fọṣọ, ọmọ bá fabọ́, ọmọ bá gbálẹ̀, ọmọ bá nulẹ̀, ọmọ bá lọṣọ, ọmọ bá ṣe gbogbo ẹ̀, ọmọ bá kógbé àwọn ọmọ fọdún 3. Gbà tó wá gba nákàlí náà, ọwọ́ àṣàwò gbàtà wò ó la bá rí ṣírùkù ńlá ló gbélé ọ lọ. Ẹtún wọ́n yẹ ìyá tó tún jẹ ó jìyà bíi táyà mọ́tò torí pé wọ́n fẹ́ gba ṣírùkù lọ́wọ́ èèyàn. Àwọn tánàbí fi kọ́ wa ló kúnlẹ̀ yìí. Èló lànàbí gbà lọ́dọ̀ wa náà rí? Xidima onídèrò wa ṣe fànàbí? Subhanallah. Ẹ wọ́n ní ẹ because gbogbo ìtànàbí kọ́ wa kò sí ètò ní ká pè pé kìnnì kan yọ sí wa, kìnnì kan yọ sí wa sóore wa ni. Wọn lálùjá náà yọ sí ọ, yóò sì máa pọná lẹ́nu sóore náà nù, yóò sì mú dáná lọ́wọ́, ó sì gbọ́dọ̀ sá. So wọn á ní kọ́ ọ má sá. Ẹ dákun, ta ni ó débi ẹrù tí ó sakọ? Ọ ò tí ì débi ẹrù lọ ń sakọ. Tó bá débi ẹrù tán, ìwọ wò ọ̀nà pápá bora ni. Ẹnìkan pọná lẹ́nu, ìdá rẹ̀ náà ń sìn yọ̀nà. Wọn á ní kọ́ ọ má sá, àbó ti sá tipẹ́ náà lọ́pọ̀lọpọ̀ wèrè fi kún títì. Òun sá má dámdà yá ìlú lọ́wọ́ ni. So kí ni wọn náà ń wá lọ́dọ̀ rẹ̀? Ẹ má ẹ má ẹ ẹ ẹ má ẹ ẹ jólẹ̀ sí ìwákúwá yìí náà, ìwákúwá yìí ni. So ṣé yóò jowó òfò náà lọ? Òun owó òfò kọ̀yàkọ̀yà dandan lówó, gbogbo àárẹ̀ òun ti lówó tán. Ẹsẹ̀ bí bàálù fò ní àti lówó tí wàá di tó sòrò, torí bàálù bá fò wọ́n yìí sẹ́wọ́ sí kó tún bà mọ́. Torí de eléyìí wọ́n ń tan ara rẹ̀ dànù. Walladhina hum bi rabbihim la yushrikun. Àwọn ẹlòmíín ṣe ṣírkù látàrí tíra. Wọ́n rò pé gbogbo níta bá ti hàn lédè Lárúbáwá ni kò lè sí ìkọkúkọ, kò lè sí sọkúsọ, kò lè sí tó lè sọ̀yàn dọ̀sẹ̀ bọ́m̀bẹ̀. Náà máa wò pé ṣé mò ń ka tíra, mo ṣe tún dọ̀sẹ̀ bọ́ tíra tó ń kan sálùkùránì. Ṣé àdìsí anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó fẹsẹ̀ rìn lẹ́nu? Kì í sálùkùránì, kì í sàdìsí tó fẹsẹ̀ rìn lẹ́nu. Àìmọye tí wọ́n kàn gbèrú ọ látẹ̀yìn tó máa pe gbólóhùn ẹbọ lẹ́nu tó ní mà. Walladhina yushrikun, wọ́n fi nǹkan kan sorogún pẹ̀lú Allah. La fi rububiyyah wala fi uluhiyyah wala fi asma'i was-sifat. Ní gbogbo ọ̀nà wọn kì í fi nǹkan kan sorogún pẹ̀lú Allah. Kama kíyè sára nínú ròyìn anabi sallallahu alaihi wasallam ní kékeré ṣẹbọ. Ọmọlẹ́yìn anabi làwa, ọ̀gá wa kì í ṣẹbọ. Kí ló sọ̀wọ́dọ̀ ṣẹbọ? Kí ló sẹ́yìn? Kí ló wá dọ́wọ́ rẹ̀ wọ mùsùlùmí? Kí ló sẹ́yìn wá dọ́wọ́ rẹ̀? Agbègbà kí ló ń ti ń ṣe? Ọ̀pẹ̀lẹ̀ kí ló ń ti ń ṣe? Ifá kí ló wá dọ́dọ̀ rẹ̀? Nẹ́nu ẹ onífà kírun àfirún náà kì í ṣe sọlẹ. A'udhu billahi minash shaitani rajim. Yóò tún á máa làágùn títí dẹ́nu lórí pé òǹsàfẹ́ fi yé yín bò nífà ti kírun àfirún náà kì í ṣe sọlẹ. Torí de eléyìí ká kíyè sára o. Nǹkan kan kọ́ ló mú àwọn sàhábà tá gbogbo wa yọ. Bí ìbá ṣe pé bóde wọn ṣe rí nínú wọn rí, wọn dá lóru papọ̀ mọ́ sápà, wọn ṣe ẹni tó gbàgbọ́ lójú ayé tó ṣe pé lọ́kàn rẹ̀ àìgbàgbọ́ lọ́wọ́ à ń bẹ̀ bíi tàwọn mùnáfìkì. Àwọn sàhábà ò rí bẹ́ẹ̀. Walladhina hum bi rabbihim la yushrikun hasran wa qasr. Ẹ̀rí pé bi rabbihim wọ́n ti tì síwájú lọ́rọ̀, ipò rẹ̀ ẹ̀yìn ló wà. Ṣùgbọ́n alukur'an ń bá wa sọ̀rọ̀ lọ́nà tó ẹgbẹ́ nìkan ò lè sọ̀rọ̀ ẹ̀.
Walladhina hum bi rabbihim la yushrikun. Tó bá kpọ́rọ̀ lásán ni, bí ó sì wá ni pé walladhina hum la yushrikuna bi rabbihim, walladhina hum la yushrikuna bi rabbihim. Ṣùgbọ́n eléyẹn kò túmọ̀ sí wípé ìṣẹbọ yẹn ò lè wáyé sí Allah. Ṣùgbọ́n walladhina hum bi rabbihim la yushrikun, láyéláyé tó bá jẹ́ Olúwa wọn ni wọ́n fi nǹkan kan sorogún pẹ̀lú ẹ̀. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan mi, gbogbo èèyàn mi olórogún, àmọ́ Olúwa wọn, ẹlẹ́dàá wọn, wọ́n mọ̀ pé kò lórogún. Kí ló wà láyé tí ò lórogún? Ìwọ gan orogún lọ jẹ́ fẹ́nìkejì rẹ, torí gbogbo tó ní níwọ náà ní ètò tí ní ọfẹ́ lé mú, ètí wọn náà sì ní tí ò tí ní òun náà sọ pé ó lè sá máa ń lọ, ń rí i pé mo ní ni. Ó létí, àwọn náà létí, orogún rẹ ni. Onímú, ẹlòmíì náà nímú, dábàá pé mi nìkan mo nímú, àbẹ́ rẹ̀ yín ti yín àtẹlẹsẹ̀ lẹ́fín mi. Bákan náà lọ́pọlọ, ará yòókù náà lọ́pọlọ. Ọkàn lè sọ pé ọgbọ́n ju ẹlòmíì lọ, bọ̀tù kò sẹ́ni tí ó gbà ọgbọ́n tó ta ni dípò pọ́gbọ́n ju wa lọ. Ẹ̀ ó túmọ̀ sí pé sàwáwù gbogbo wa túmọ̀ porogun ni wa nù. Ọ̀ ń sọ̀rọ̀, àwọn náà kọ́ wọ́n ń sọ̀rọ̀, wọn ò mọ̀ kùn. Kí ló fẹ́ sọ pé ojú wa lọ? Ọwọ́ sọ, àwọn náà wọ́ sọ. Ọwọ́ bàtà, àwọn náà wọ́ bàtà. Ohun ru lórí, àwọn náà ìsapárí. Orogún ni wàá bá ìsorogún, orogún ni gbogbo wa. Gbogbo wa jọ dọ́gba. Ṣe é mọ nǹkan kan tó dàbí Allah? Laysa kamithlihi shay'un. Ẹ ti fi pẹlẹbẹ kéèsì. Ṣe é mọ nǹkan mi tó yẹ pé òun lọ́kọ́kọ́ wà? Allah. Kò sí, kò sí nǹkan náà pé òun ní kọ́kọ́ ń bẹ o sí Allah. Tóró ni al-awwal. Anabi ni anta al-awwal wa laysa qablaka shay. Ìwọ lẹni àkọ́kọ́ tí ò sí nǹkan kan ṣáájú rẹ̀. Wa anta al-akhir wa laysa ba'daka shay. Tí ó dé lẹ́yìn rẹ̀, kò sí tí ó ṣẹ́kù lẹ́yìn rẹ̀. Ṣé ẹ mọ̀ nǹkan kan táwọn náà tiẹ̀ tiraka tí wọ́n dá nǹkan kan níṣìláyé? Ẹ̀rí pé gbogbo orílẹ̀-èdè kò sí ètò ọ̀fẹ́ kí wọ́n sọ òǹdí ránṣẹ́, kò sí. Kálukú ń ṣe mọ́tò, wọ́n sì kọ síbẹ̀ pé made in kìnnì kan, made in Japan, made in Japan, made in Japan. Látúndì made in China. England, made in Germany, made in America, made in Australia. Kálukú ń ṣe mọ́tò. Kí ló dé? Ẹ̀yin òbí ra yín, kí ló dé? Kò sẹ́ni tí ń fẹ́ kí ló kàn sọ̀ǹdì ránṣẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ ń ṣe mọ́tò, ẹ̀yin kan ẹ̀ka plenty for nothing, ẹ̀ lákàkùn kẹ́yìn ló lè ṣe mọ́tò. Ẹ̀rí tí àwọn alúkọ̀ kan tí wọ́n máa gbé owó orí ńláńlá lé ọjà tẹ́lómi bá fẹ́ kó wọ̀lú wọn. Kí ló dé? Because àwọn onídìí ti aráàlú òkèèrè, àwọn náà ń ṣe tàwọn. Tẹ́bá wá ní dandan ọjà tiwa lẹ́bàá ti ta ọjà yín, ẹ̀ sanwó orí báyìí, yóò mú kọjá yẹn wọ́n. Tẹ́bá fẹ́ tà yóò wọ́n ju tiwa tá à ń ṣe lọ. Àwọn aráàlú wa wọ́n kúkú fara mọ́ pé káwọn máa ra tiwa ju tiyín lọ. Àmọ́ tó bá yẹ pé àbá gbówó orí gegege, àbá gbé lọ́jà tẹ̀ ń kó wọlé, yóò dínwó ju tiwa lọ. Aráàlú ó dagun lásì tiwa, tàwọn aráàlú òkèèrè wọn máa rà.
Kálukú fẹ́ fi hàn pọ̀ ń bẹ. Dáadáa nísìnyí a rí pé tọ́ tó fi dórí àwọn African country, kálukú wa náà kò fẹ́ kó sọ̀ǹdì ránṣẹ́, àwa náà ń tiraka, à ń gbìyànjú. Àwọn Burkina Faso ń jò ní wọ́n ṣàfihàn àwọn mọ́tò kan, wọ́n nílò àwọn làwọn ti ṣe àwọn mọ́tò yìí, iná ẹ̀lẹ́ńtíríkì nílò, ó ti chájì ẹ̀ kalẹ̀ bíi fóònù, ó ní iye wákàtí tí ó fi ṣiṣẹ́ kó tó tún di pé ó ní di chájì míì. Wọ́n kó hàn aráyé, ẹ sì mọ̀ pé àwọn ti yarí mọ́ àwọn France tó mú wọn lẹ́rú, wọ́n ti yarí mọ́ wọn lọ́wọ́ báyìí. Wọ́n fi hàn wọ́n pé họ́ọ̀bì alọ́mọyín lọ́wọ́ tọ́ ibi táwọn ti ń ṣe lẹ́yìn. Nàìjíríà sọ pé àwa náà kẹrẹ̀, àwa náà ń ṣe mọ́tò lóríṣiríṣi, ìta ń ṣe lẹ́nugun tó yẹ pé kò sírú mọ́tò tí wọn ò ṣe lọ́mọ ibo yìí, ó gbìyànjú àwọn mọ́tò bọ̀gìnì bọ̀gìnì luxurious tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn airport wa Nàìjíríà ìjọba tún ṣèrànlọ́wọ́ fún wọn rà, òní wọ́n gbé sáwọn airport tó fi d'Àbújá. Kódà wọ́n gan ní gbára rẹ gbọ́ pé Nàìjíríà ló ṣe léyìí, bẹ́ẹ̀ ni gbogbo tó sì fi ṣe Nàìjíríà náà wọ́n ti ṣe. Kìí ṣe pé wọ́n assembly rẹ̀, kìí ṣe pé wọ́n ń tún wọ́n ń tó, wọ́n ò tó, wọ́n ń ṣe, wọ́n ń rọ́. Bẹ́ẹ̀ ni Nàìjíríà la kẹrẹ̀, ọmọ Yorùbá kan òun náà ń ṣe mọ́tò láwọn mọ́tò tó ṣe pé wọ́n yí bí kọ́ngìrì tí wọ́n ní agbára tó lágbára. Bẹ́ẹ̀ ni kódà àwọn eléyìí tó torí sí méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ lọ́mọ Yorùbá kan náà tún gbérí, òun jẹ́ ń ṣe àwọn ọkọ̀ ogun amọ́kà tí gbogbo àwọn orílẹ̀-èdè wọn ń rà láti Nàìjíríà ń bí. Adúpẹ́ fún Allah. So ètò túmọ̀ sí wípé tẹ́ bá kíyèsí gbogbo àpèjúwe tá a mú wáyé, kò sórílẹ̀-èdè kan tí ń fẹ́ kó sùn dìránṣẹ́. Kálukú náà fi hàn pé àwa náà ń bẹ o, àwa náà ń ṣe tiwa, à ń gbìyànjú o. Ọ̀dà lẹ́yìn ń pè wọ́n, àwọn tẹ́ ń sìn lẹ́yìn Allah òyìn, ṣé kò yẹ káwọn náà ṣàfihàn táwọn náà ṣe? Náà àwọn òwúlò àárí kan sì kan, àwa náà fi hàn pé à ń ṣe bá à ń ṣàwo, gbogbo ẹni tó bá fẹ́ rà kọ́ wa rà, a dúpẹ́ fún Allah. Nàìjíríà ó tún bọ àwọn Zimbabwe ní ọkọ̀ bọ̀gìnì tí Innocent tí wọ́n ṣe Nàìjíríà, wọ́n tún bọ àwọn agbábọ́ọ̀lù Zimbabwe pé máa gbé lọ. Nàìjíríà ló bùn yín, made in Nigeria. Ok, àwọn Ògún, Ṣàngó, Èṣù àti àwọn Òkè Ìbàdàn, Ọ̀ṣun Òṣogbo, òòṣà Pópó, àwọn alágẹmọ àti Ẹ̀yọ̀ àti gbogbo àwọn òòṣà, kí làwọn ṣe náà rí tó fi jọ yín lójú débi pẹ́ ń sìn wọn? Kí ni wọ́n ṣe? Orógbó wọn dá ní àbóbì, àwọn náà dá omi ní àbí pẹ̀, àbí ńgbà tó lù wá dá wa tọkàn kọ́ lẹ etí mọ́ wa ní dètí, gọ́ọ̀mù tí wọ́n fi ń lẹ̀ mọ́ wa ní dètí tán, àwọn lọ́wọ́ á lọ pèsè rẹ̀ wá. Àbí kí ni wọ́n ṣe tó fi jọ yín lójú náà rí, tó ń ṣẹbọ, tó tún jẹun sí, tó ń hó sẹ́nu lórí pò ronú? Kí làwọn ṣe ní sánmà àtilẹ̀? Kí ni wọ́n ṣe? Òòṣà tó ṣe pé ìwọ ló ń tún pọ̀n, kọ̀pọ̀n rí o, ìwọ lọ pọ̀n, ó tún lè gbèrú pé agbára tí ń bọ̀ yìí yóò gbé òòṣà yìí. Ah, ó yẹ kó sọ pé dúró mẹ́mi tó dé dúró ọ̀ màmí ni.
Àbí wọ́n ti gbé tọ́ba fojú di kúdẹ̀tì yọ gbọ́dọ̀ lọ. Allahu akbar. A ọ̀sẹ̀ bọ̀ ìrònú, wàláhì ọ̀sẹ̀ bọ̀ ìrònú. Ó dijọ́ tí Allah bá ṣàánú ètò ṣàánú nù wa tó gba Islam, ìní ìrònú tó wá wá fún pé ah ah, bó ló ń fi làákàyè sí tẹ́lẹ̀. Ẹ wo Olúwa bó ṣe dá wa, ọ̀dà dúdú, ọ̀dà funfun, ọ̀dà kò dúdú kò funfun, gbogbo wa pátá a sì gbà pé ta ló dá wa? Allah. Kọ́ máa fi dúdú ṣe yẹ̀yẹ́, wọn bí dúdú dá, kọ́ máa fi funfun rẹ́rìn pé wàá fín yìí, kí wọ́n máa sọ pé wọ́n tó dúdú họ́họ́họ́ yìí bí èédú yìí, wọn bí ẹnìkan dá tí ó fẹ́ ẹnìkan rẹ́rìn, torí pé Ẹlẹ́dàá bó ṣe wù wá fi ayyi suratin ma sha'a rakkabak huwa alladhi yusawwirukum fil arhami kayfa yasha. Wọn ló máa ń yàwòrán wa nínú àwọn àpò bí àwọn ìyá wa bó bá ti ṣe wù ú. Ẹ wo Olúwa bó ṣe ṣẹ̀dá wa dá tó, ó fún wa ní ọpọlọ. Ọpọlọ arizikì ńlá ni tó ju gbogbo arizikì lọ. Látara ọpọlọ, ẹ wo tí ọmọ èèyàn ṣe láyé yìí, ẹ wo bí tọ́mọ èèyàn ti dé nínú ayé yìí nípa lọ síwájú látàrí ọpọlọ tó Olúwa fún wa. Olúwa ó dá wa dá púpọ̀. Kí wọn lọ ní tó fẹ́ fi wé ẹlẹ́dàá wa yìí tó fi jẹ́ pé nǹkan míì ló ń sìn. Wọ́n ní o ṣe Islam, ọ̀ka gidi hari, ọlẹ́bọ ni wọ́n ṣe kú. So lẹ́lẹ́dàá mi ni kí ló ṣe ọ́ tó ṣe pọ́pọ́lọ tó lúwa fún ọ, ó fi ronú lọ sọ́nà tọ́tọ́tọ́ yẹ. Allahu azza wa jal, tẹ́ bá wo, ó ti ṣẹ̀dá wa dáa púpọ̀ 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 púpọ̀. Tẹ́ bá wo àwọn eyín tó tò sí wa lẹ́nu, báwọn eyín yìí ti ṣe jẹ́ oríṣiríṣi. Tẹ́ bá wo sẹ́tọ́ kọ̀ọ̀kan ṣe pẹ̀lú oúnjẹ tá à ń jẹ sẹ́nu, àwọn tẹ́yìn wọn bá ti ká tán ló lè máa pé nǹkan sọnù má wọn lọ́wọ́. Àbáwọn ẹni tí eyín wàláhì wọ́n mọ̀ pé ìdẹ̀ra ńlá. Wọ́n ilé ronú kí wọ́n mọ̀ lóore, ó dìgbà tó bá bọ́ mọ́ wọn lọ́wọ́. Èèyàn mélòó ló mọ iye ojú tí fi ń ríran? Ebi ńgbà tójú bá fọ́ tó di ta lọ wọlé ni ó tó mọ iye pé ha, nǹkan sọnù mọ́ ń lọ́wọ́. Èèyàn mélòó ló mọ iye ẹsẹ̀? Ebi ńgbà bá tó di pé wọ́n gé lẹ́sẹ̀ ọ́ dárọ́ ni ó tó mọ iye kó ń lẹ́sẹ̀ tẹ́lẹ̀. Èèyàn mélòó ló mọ iye etí? Wọ́n ń bọ́ sọ̀rọ̀, wọn bá gbóhùn sókè, wọn bá má gbóhùn sókè, gbogbo ẹ̀ ló ń gbọ́. Wọn bá wá di pé ti di ọ̀gbọ́rọ̀ mà jọ́nà ló tó wá mọ iye etí. Olúwa ẹlẹ́dàá ló dá wa dáa báyìí, ń lọ fún wa ní gbogbo dáadáa yìí, kí wọn á là ní pé ẹ̀tọ́ rẹ̀ fún sí. Ká sìn lóun nìkan, ká má fi nǹkan kan sorogún pẹ̀lú rẹ̀ nínú ìjọsìn. Allahu ọ̀bẹ wa kábò ń kọlẹ̀, kọ̀bẹ wa kábò ń sanko, kọ̀bẹ wa kábò ń gbinko, kọ̀bẹ wa kábò ń kéré oko, kọ̀bẹ wa kábò ń tajà. Allahu akbar. Ẹ dákun, ẹ wo àwọn èèyàn tó yẹ pé bíbí ni wọ́n bíyàn lásán. Ẹ wo bẹ́ẹ̀ sì ṣe pè wá lọ sídìí kájólù ràn lọ́wọ́ fún wa. Ẹ wo bẹ́ẹ̀ sìn kò ti ṣe rẹ màmá rẹ wọ́n ń bí ọ̀nsẹ́ ọkọ̀rọ̀ sí wọn lẹ́nu, ó ti ṣe ẹ̀ṣẹ̀ ńlá eléyìí tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ńlá. Àmẹ́lẹ̀dàá wa tó wá ní wá ń kọ́, kí ló ní ká sí? Kọ̀bẹ̀ wá kábò ń sànkù, kọ̀bẹ̀ wá kábò ń kọlẹ̀, kọ̀bẹ̀ wá kábò ń gbinko, kọ̀bẹ̀ wá kábò wá pé kábò ń kéré oko. Allahu akbar. Kí là ń ṣe fún Allah náà rí? Sásọ lọ́bẹ̀ wá ká máa bó ń fọ ni, àbá sọ lọ́bẹ̀ wá ká máa bó ń lọ. Allahu akbar. Wa ma umiru illa liya'budu Allaha mukhlisina lahu ddin.
Olúwa òfin kankan pa wá láṣẹ ju ká máa jọ́sìn fún lónìí nìkan ṣoṣo lọ, ká sì máa ṣàfọ̀mẹ́sìn wà fún. Kò jù bá ń lọ, kò sí nǹkan méjì t'Olúwa fi pa wá láṣẹ tó ju eléyìí lọ. Ibẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ ti fìdí rẹmi. Torí ẹ̀, wa qalilun min ibadiya ash-shakur, àwọn ẹni tó kéré nínú àwọn ẹrú Allah làwọn ẹni tí máa sìn. Wa ma aktharu an-nasi walau harasta bi mu'minin. Èyí tó pọ̀jù nínú àwọn èèyàn ó bá gbìyànjú wọn ò ní dolùgbàgbọ́ òdodo. Kìbá má jẹ́ bẹ́ẹ̀, wọ́n á sọ fún baba ńlá wa ń jọ gbéǹde, ẹ yọ àwọn ọmọ aná sọ́tọ̀. Baba ńlá ò ní àwọn ọmọ báwọn ṣe yọ wọn. Wọ́n ní 1,000 nínú wọn ẹmú kan sálì jẹ́nà, 1,000 dín kan sínú ná. Ètò ṣíṣe kókó ń tà àti torí rẹ̀ ṣẹ̀dá wọn. Àlàálùkù Olúwa wa ti sọ pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun. Inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Olúwa ní ń ṣẹ̀dá àlìjánu àtẹ̀yàn nítorí nǹkan kan àfi nítorí kí wọ́n lè máa jọ́sìn fún mi lẹ́mìí nìkan. Olúwa ní ntọrọ àrísìkí lọ́dọ̀ yín, ń sì tọrọ pé kẹ́ ẹ máa bọ́ mi. Torí pé Olúwa ní ọba tí rọni lọ́rọ̀, alágbára, ọba tó nípa. Kí ló dé? Kókó ntí ó wúlò fún wa, kókó ntí ó jẹ́ arọ́nà lọ, kókó ntí ó mú wa dọ́mọ àlìjánnà, ibẹ̀ láti fìdí rẹmi. Tẹ́bárí tí àwọn èèyàn ń hó náà bo máṣíìnì tó ti fọ́nú fọ́ra nípa pé wọ́n kọ ebè sórí àwọn títì nítorí àwọn elérékéré bá náà ni tọrọ lu àwọn ebè ń tó ti kọ́ tákìtì ó forí nálẹ̀. Ẹ rí i pé gbogbo eré burúkú ti ń sàn kì í ṣe nítorí kó fẹ́ sẹ̀sìn kọ̀mọ́ sáré bọ̀ wá mọ́ṣáláṣí pé wọ́n ti ṣèkọ́ ọ̀mà àà wọ́n sọ pé ẹ̀sìn ṣe wá lé tó bá àbẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn ṣe lé tó bá wọ́n máa sáré àsápajúdé torí kò lè bá sọ̀láàtì. Ẹ rí i pé ayé náà ni ọ̀rọ̀ ayé náà ní sáré sí i. Ó lè jẹ́ pé obìnrin kan ló gbé wọ́n á fẹ́ kọ́ rọ́ọ̀lù òun, kọ́ fàyà rọ́ọ̀lù òun lẹ́yìn, yọ máa sásákúsá lọ́nà tó bá tẹ bíréèkì báyìí òun tí ó di mú ní gbàgì. Kò jù bá náà lọ, ayé yìí náà ni. Àbí wọ́n ní kó tètè lọ gbé ọjà tí wọ́n fẹ́ rà wá lọ́wọ́ á ní kíni wọ́n fẹ́ ti ibì kan lọ sí ibi tí ń lọ bíi máìlì 2, wọ́n á ní kó fọ́n ṣáájú 7, máìlì 2 tí èsì wọn nìkan ló rí ọ̀nà àlọ́ àbọ̀. Ó di pé máṣíìnì ga pé ẹ má pa mí, ẹ má pa mí, wọn wálé ayé wa kú kóró. Wọ́n bá di pé ẹni tó gun máṣíìnì àti máṣíìnì wọ́n jọ lọ lórí ọ̀rọ̀ ayé yìí náà ni. Ńgbà tó jí láago 2:30 tó ń ti ń wẹ̀ pápápá gán mọ́tò ń títì, a máa ṣe torí kò lè lọ pàṣùbà ni. Kọ́lá ẹnìkan sọ pé ìlú táwọn ń gbé ẹjọ́ sà àti máa jáde lé látago 4, so tó bá dẹ̀ ti jáde lé látago 4 yẹn, so èmi lè ṣe sọ́lá, kódà mi lè ṣe sọ́lá tó lọ́nà, torí tó máa ṣe sọ́lá tó lọ́nà ọmọ òní dé skul lásìkò. Ah, mo nígbà wo wá ni ó máa ń sí fún yín, obìnrin o, àsìkò ló máa ń sí fún yín tẹ́ fi ṣe sọ́lá? Ó ní bí aago 9. Ah, látago 4 lẹ́sìn ti jí. Ẹ dákun, ẹ wo ayé gbàsè mójútó ayé tó, ẹ wo ọwọ́ jábútẹ́ tán fi mẹ́sìn. Sùkúlù rọ̀n àtàyé òfò kò sí kankan tí ó sì fún ọ́nù sáré. Ẹ̀sìn ni ó pọ̀ ọkọ̀, ẹ̀sìn tó kàkùn ni wọ́n á ń wá ẹni tí ó bá legalize pé ó lè máa ṣàṣùbà láago 9 tí ó fi dijọ́ ọ̀gbẹ́ni tó sọ pé ọ̀rọ̀ èmi náà mọ̀ pé tí alifájàrí òdodo bá ti yọ làṣùbà tó bàbá yìí ni. So torí èèyàn náà gbọ́n, èèyàn gbọ́n má jẹ́ wọn kó bọ́.
Sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń béèrè kìí ṣe pé kò ti ní tinú rẹ̀ tó fẹ́ sí, àmọ́ ń fẹ́ kó jẹ́ pọ̀rọ̀ rí ó ṣe déédéé. Lọ́njọ́ gbẹ̀ndẹ̀ pé ọ̀rọ̀ nítorí fẹ́ ni mo fẹ́ ṣe, bàbá tó kó bá mi. Ẹ̀sìn wọn ò kákún kankan. Iná làásì máa ń sọ pé ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ ó ronú káyìn. Nítorí yẹ kí wọ́n kọ́kọ́ máa ronú láyé wọn tí ó yẹ kí wọ́n gbàgbé. Nígbà tí kú bá wá dé tí wọ́n á wò bọ̀ bí ọ̀bọ báyìí pé tọ̀ ẹ̀ ń wò mìíràn ni. Ìmáàmù ẹ wá ṣe nǹkan kan, bàbá ìmáàmù kí ló fẹ́ sí? Ẹ mọ̀ yín pé ìgbà tí kú bá dé waqila man raq, ta ló máa ti ń pọ̀ ká kú lọ́wọ́, màlẹ́kà kú ayẹ̀bá ayẹra kò ní mẹ́mi rẹ̀ lọ́jọ́ náà. Rúkúyà wò lẹ́yìn mà bẹ́ẹ̀? Kò sí rúkúyà mọ́, ẹ̀ ń lọ ẹ̀ ń lọ náà ni. Ṣé báwọn máa wo mọ́ṣáláṣí láwò májú ni? Tó máa ń pèpè fún sọlá tí wọ́n máa pòṣe pé kí ni wọ́n tún ti dé nínú sàárì rẹ̀ fowó dití kọ́ ọba àmọ́ máa gbọ́ pé wọ́n ń pè sọláàtì. Sòǹgbà tó bá dọ̀hùn kọ́ wá wo ohun tí ó wúlò fún ọ, ó ń ranù aláìkẹsìn kún. Ṣé pàmò tó ń jẹun náà lọ́jọ́ lójú tí òjì kọ́ máa ṣẹ̀sìn? A'udhu billahi minash shaitani rajim. Karamakumullah, ìyẹn ń jẹ láǹfún, ó ti torí rẹ̀ kì í ṣẹ̀sìn. Láǹfún tó fẹ́ jẹ táyé dọ̀rùn mọ́ ọlọ́nà nù, ọ̀ kẹsìn kún kankan. Torí ẹ walladhina hum bi rabbihim la yushrikun, àwọn olùgbàgbọ́ òdodo ìṣẹbọ sí Allah. Wọ́n lè máa pé torí pàrọ̀ àtúnyìn ni, ẹ lówó ẹ lálàáfíà, tówó bá pòórá máa yín lọ́wọ́, tálàáfíà yín bá di fíafíà, kò síbi tí wọ́n mú yín lọ tẹ́yìn náà ní lọ. Ẹ má lọ o, ẹ má ba ìsìn jẹ́ mára yín lọ́wọ́, torí pé Olúwa ẹlẹ́dàá máa gbádùn báwọn èèyàn. Tádàá bá sì dé, ẹ gbọ́dọ̀ ti torí rẹ̀ kẹ́ wá pẹ̀sìn yín tì, torí pé ọmọ ní àdánwò lẹ́gbẹ̀ẹ́ pé òun ti ń jẹ́ mùsùlùmí ó jẹ́ mùsùlùmí má. Ẹni tó bá ti torí àdánwò tó wá fi Islam sílẹ̀, òun gangan lórí ibú bá kólúwa kó má ṣàwà lọ lórí ibú. Torí ẹ walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila annahum ila rabbihim raji'un. Àwọn olùgbàgbọ́ òdodo láti tó sì kí wọ́n máa ná owó tí wọ́n ná, wọ́n máa yọ zakat, wọ́n máa ná owó tí wọ́n ná, wọ́n máa bùn àwọn èèyàn lówó, wọ́n máa ná owó tí wọ́n ná, wọ́n máa ṣàánú ẹni tó bùkátà àánú, wọ́n máa ná owó tí wọ́n ná. Eléyìí tọ́jú ọ̀ràn àyàn kí wọ́n ná léra wọn lórí, èyí tọ́jú ọ̀ràn àyàn kí wọ́n ná léyàwó wọn lórí, èyí tọ́jú ọ̀ràn àyàn kí wọ́n ná lé àwọn ọmọ wọn lórí. Wa qulubuhum wajila, nígbà tí ìbẹ̀rù pẹ̀pẹ̀ tí wọ́n máa mú wọn lọ́kàn. Kí ló dé? Síbẹ̀ tí rówó tí Olúwa ní kẹ́ ẹ náná ẹ rí ná, kí á ní bà yín lẹ́rù? Ẹ̀rù pé sí Allah gbà. Allahu akbar. Àwọn lórí ìjọsìn tí wọ́n ṣe pé ǹjẹ́ Allahu gbà, nígbà tí ọ̀daràn kan diwó ká tó wọ́n náwó gbogbo ń tó kò yọ zakat, ahun burúkú òǹgàn òrí jẹ́ ń bẹ̀, ahun burúkú kò fọ́mọ jẹ, ahun burúkú. Àwọn eléyìí ń ná owó tí wọ́n ń ná, ìbẹ̀rù tún mú ọkàn wọn, ǹjẹ́ Allahu gbà bí ò ní gbà? Subhanallah, eléyìí báyàn lẹ́rù o. Ìmánì yìí lágbára púpọ̀. Wọ́n bi Aisha léèrè nípa àyà yìí. Wọ́n ní àwọn ẹni tẹ́rù ń bà yìí, sáwọn ẹni tí náwó sọ́tì ni, àwọn ọ̀mùtí sáwọn lẹ́rù ń bà, sáwọn olè lẹ́rù ń bà ni, àwọn tó gbáyé jalè. Qala Aisha ní béèrè, Aisha ní béèrè lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam, sáwọn ẹni tí mutí lolúwa ń sọ ń pa wọn, àbáwọn ẹni tí ń jalè? Anabi sallallahu alayhi wa sallam ní láà ya binta Siddiq, Ìwọ ọmọ Abubakar, rárá o, walakinnahum alladhina yasumun, àwọn ẹni tí ń ṣe sùyàmù ni, wa yusallun, tí wọ́n ń ṣe sọlá, wa yatasaddaqun, tí wọ́n ń yọ zakat, wa hum yakhafuna alla yuqbala minhum. Tẹ́rù sì ń bá àwọn pé ṣé Allah gbà. Allahu akbar. Báwọn olùgbàgbọ́ òdodo ṣe rí nu. Kìí ṣe pé wọ́n yọwọ́, wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣe gbogbo ẹ̀, ọkàn wọn wà balẹ̀, ọkàn ní balẹ̀, wọ́n máa wò pé ṣé Allah gbà. Ulaika alladhina yusari'una fil khayrat. Àwọn eléyìí làwọn ẹni tó ṣe pé wọ́n ń ṣèdíje nínú ká ṣe rere. Àwọn ló máa ń ṣèdíje nínú ká ṣe rere. Walladhina yu'tuna ma ataw wa qulubuhum wajila. Wọ́n máa ń ṣe gbogbo tí wọ́n ń ṣe lẹ́sìn: sọlá, zaka, siyam, hajj, tawhid, amrun bil ma'ruf wa nahyun 'anil munkar. Gbogbo ìjọsìn tí wọ́n ń ṣe wọ́n dá nígbà tí ẹ̀ wárìrì tí ń mú ọkàn wọn. Ǹjẹ́ Allah gbà àbí ò ní gbà? Innama yataqabbalu Allahu minal muttaqin. Allah kì í gba nǹkan kan ní ìjọsìn lọ́dọ̀ ẹnìkan àfi lọ́dọ̀ àwọn olùpáyà rẹ̀. Sáwà ń sì ń páyà rẹ̀, bẹ́ẹ̀ lẹ̀rú ọmọ bà wọ́n. Yàtọ̀ sí wọn, wọ́n ní àṣẹ àti ṣe, ó kù sọ́wọ́ rẹ̀ bí ọba gbà bí ọba nígbà ẹ gbọ́rọ̀, ó kù sọ́wọ́ ta ni? Ó kù sọ́wọ́ ta ni? Ẹni tó nígbàgbọ́ òdodo ẹ̀rú ọmọ bà, nítorí pé wọ́n fẹ́ ṣàṣedànù. Annahum ila rabbihim raji'un. Ẹ̀rú ọmọ bà wọn pé ẹ ọ̀dọ̀ Olúwa wa la padà sí, ǹjẹ́ Olúwa wa gba ìjọsìn yá bí ò ní gbà, ṣé tí wọn ò ní gbé lọ́jọ́ tá a bá padà sọ́dọ̀ Allah? Ẹ̀rú ọmọ bà wọn, ṣé tí wọn ò ní gbé lọ́jọ́ tá a bá padà sọ́dọ̀ Allah. Ulaika yusari'una fil khayrat. Olúwa ní dájúdájú àwọn eléyìí làwọn ẹni tó ṣe é pé wọ́n ń ṣe olórí borí, wọ́n ń ṣe ìdíje níbi ká ṣe dáadáa. Wọ́n ka qira'a kan yusri'una, wọ́n ń yára. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ kò tó yusari'una, yufa'iluna àtàwọn míì wọ́n jọ ń ṣe díje níbi ta ni ó ṣe dáadáa tó pọ̀ jù. Wọ́n ń yára, wọ́n jọ ń yára àtàwọn kan, ta ni ó yára ṣe dáadáa tó pọ̀ jù. Wa hum laha sabiqun. Àwọn sì là kọ́kọ́ ẹni tí ọkọ̀ débẹ̀. Torí pé téèyàn bá ti ń ṣèdíje lórí nǹkan kan, tó ń fẹsẹ̀ wọn sẹ̀pẹ̀lẹ́ nìkan lórí nǹkan kan, ó rí kó tètè débẹ̀ ṣáájú rẹ̀. Mọ́tò báyìí pé ẹnìkan ò lé ọ lárí, wọn náà lẹ́nìkan kan lárí, bọ́ bá rúpò nǹkan kí ló burú mẹ́. Àwọn eléyìí yusari'una fil khayrat, yàtọ̀ sí wọ́ tó ṣe pé ìdíje ká saburú ni wọ́n máa ṣe, àṣekà má ṣe rere, olórí ibú. Àwọn eléyìí máa ń yára ń bi ká ṣe dáadáa ni. Kò ní fẹ́ kẹ́nìkan ṣe dáadáa tó dáa ju tó ń lọ, kò ní fẹ́ kẹ́nìkan ṣe dáadáa tó pọ̀ ju tó ń lọ, kò ní fẹ́ kẹ́nìkan ṣáájú òun ṣe dáadáa. Síbẹ̀síbẹ̀ ẹ̀rù ń bà wọ́n, ǹjẹ́ ń tà ń ṣe iṣẹ́ Allah gbà. Pèsè ẹ̀ka àánú orí nu jàmá o. Gbogbo ẹ̀sìn tá a láṣẹ, tá a lẹni tó fọwọ́ sọ̀yà fún wa pé Allah gbà, wàláhì kò sí. À ń ran kan pé kó gbà ní, kó má jẹ́ kí tiwọ́ gbé, kó má jẹ́ kí wàá lọ́wọ́ lọ lásán. Gbogbo ń tà ń ṣe pátá tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, tá lẹni tó fi yé wa pé wọ́n ti gbà, wàláhì kò sí. Torí a gbọ́dọ̀ máa bẹ̀rù, kì í ṣe pọ́kàn wọ́n balẹ̀ pé ah mo ti ṣe ẹ máa ti ṣe sọ̀látul Asr, kí tún ní wàhálà, ẹ magrib lókùtà ń retí, ọ̀dà àṣùbà àti zuhur àti Asr tá a ṣe, ẹ dákun ẹ tá a ṣe lónìí sáà mà bí wọ́n gbà. Ẹ̀rù gbọ́dọ̀ máa bà wá, kọ́kàn má jẹ́ pé à ń kàn kó rọ́jọ́, à ń dájọ́ wọn ò gbá lọ́dọ̀ wa, à tí wàá gbénu. Wàláhì ẹni tí má kàn ṣe tí wọn ò gbá lọ́dọ̀ rẹ̀ tí ẹ gbé, kó ló akọ́ má jẹ́ kí tiwọ́ gbé. Torí rẹ̀ a gbọ́dọ̀ máa bẹ̀rù Allah.
Tí irú bẹ̀rù ń bá wọn bẹ fún wa, eléyìí ó tì wá lọ sídìí ká máa ṣe gbogbo ohun tí ó jẹ́ kí ìjọsìn kó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbàtà ń bá ń ṣe, àrípa ń ṣe tọkàntọkàn pẹ̀lú ikhlas, a sì máa ṣe bí ìgbà tó ṣe pé àṣemánì àtúní sèmí ìmọ̀lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni tó bá ti mà wípé sọ̀láàtì tí mò ń ṣe yìí, asìrì yìí ló pin sọ̀láàtì tí ń ṣe láyé, ìní sẹ̀mí di magrib, asìrì yẹn yóò jẹ́ sọ̀láàtì tó ṣe dáa jù láyé yìí, torí pé ìtọ́ já jù nínú sẹ́là ṣe kágbá. Torí rẹ̀ ló wánú àdé tí wọ́n bá tò pé wọ́n fẹ́ ṣe sọ̀lá, wọ́n sọ fún wọn pé sallu salata muwaddi', ẹ máa ṣe sọ̀láàtì ẹni tí ń dágbére fáyé kó digbó ṣe. Torí tó bá yẹ pé sọ̀láàtì tí ń ṣe tí ní ṣe mí ìmọ̀ lẹ́yìn rẹ̀ ni, ó yẹ kó káyípò ń lọ dáa ju gbogbo sọ̀láàtì tí mo ṣe lọ láyé. Tí mo bá ti wá mú mọ́sẹ́, á jẹ́ pé gbogbo sọ̀láàtì mi ní ọ̀dà. Mò ń wò pé àṣírí yìí òun là ṣe má yọ ọ̀dà. Allah tún lọ́ mi láàdì magrib, á jẹ́ pé magrib là ṣe má yóò tún dáa púpọ̀. Ó tún lọ́ mi láàdì ìṣá, á jẹ́ pé ìṣá òun là ṣe má tí n tún ní ṣe mí ìmọ̀ lẹ́yìn ẹ̀, á jẹ́ pé ìṣá yẹn yóò tún dáa ju gbogbo sọ̀láàtì mi lọ. Á jẹ́ pé níjọ́ tí ń bá kú ńkọ́, máa kú lórí dáadáa. Òun wò pé Ramadana yìí òun là ṣe má, wọn ò ní fún ọ láǹfààní Ramadana míì, á jẹ́ pé Ramadana yìí yóò jẹ́ pé òun ló ṣàmúlò rẹ̀ dájú nínú gbogbo Ramadan tó bọ́ láyé. Zakati yìí òun là yọ má, á jẹ́ pé òun ló yọ dájú lẹ́gbẹ̀ẹ́ gbogbo zakati tó ti yọ láyé. Ká máa kíyèsí gbogbo ń tó máa ṣe, máa ṣe níṣe tẹni tí ń dágbére fáyé pé ntún ní sèmi mà, ikú ò mú mi lọ. Ìwọ ò sì ní jẹ́ ẹni tó ṣe pé ńjọ́ tó bá kú ó kábàámà púpọ̀ jù, torí pé tẹ́lẹ̀ náà inú palẹ̀mọ́ lọ wà lọ́jọ́kọ́jọ́. Èbí sọ̀láàtì ẹni tí ń dágbére fáyé ló ń ṣe, zakati ẹni tí ń dágbére fáyé ló ń ṣe, sùyàmù ẹni tó dágbére fáyé ló ń ṣe. Kí wọ́n á ní wọ́n á ń sọ̀rọ̀ kú ọ wá ń sá ìgbẹ́ wá ń ṣe ọ lójijì ń bò ń bẹ̀. Ṣebí wọn náà ti ní palẹ̀mọ́ tẹ́lẹ̀ náà wípé ikú lè wá lákòókò yòówù. Olúwa ní ulaika yusari'una fil khayrat. Àwọn wáyún làwọn ẹni tó ṣe pé wọ́n ń ṣe díje, àwọn náà sì lẹni tó ṣe pé ọkọ̀ débẹ̀. Olúwa ní wala nukallifu nafsan illa wus'aha. Àwa o, Allah àlà nǹkankan bọ̀ ẹ̀mí kan lọ́rùn àfi tẹ́mi lè gbé o. Allah ọ̀la nǹkankan bọ̀ ọlọ́run àfi tó lè gbé. Ìsìláàmù yìí ó ti pọ̀ jù fẹ́mi, ó ju agbára mi lọ, jáde wá ń bí kọ́ wá ṣàlàyé. Kò sí nǹkan kan tó lu alábọ̀ wa lọ́rùn àfi tá a lè gbé. Ó ní ẹ sèyàmù Ramadan ńkọ́, wọn á ní kéèyàn má jẹun, wọn á ní kó má jẹun rárá. Ìbọn oúnjẹ náà la jẹ kálífàjárì òdodo tó yọ, àlùfájàrí òdodo yọ, wọn ní ká dẹ́kun àǹjẹ àmú. Àwa wà bẹ́ẹ̀ títí tó rùn fi wọ̀. Ta ló tún ní kó má jẹun mọ́? Wọn ní kó jẹun, má súnmọ́ ìyàwó ẹ, má súnmọ́ ọkọ ẹ. Ìgbà tí ó bá ti tọ́ pé kó jẹun, ó ti tọ́ náà pé kó súnmọ́ ọkọ rẹ, kó súnmọ́ ìyàwó ẹ. Kí ló tún kù? Tó fi rí wọn ní kéèyàn máa fáwọn kan. Ok, ṣé wàhálà rẹ ló bí owó? Àbólúwa ṣàánú rẹ? Olúwa ṣàánú rẹ ni. Tó bá jẹ́ wàhálà, ọmọ ní tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ táwọn míì ṣe. À ń tọ́ yẹ pé inú wàhálà la bí wọn, inú wàhálà wọn ń sùn, inú wàhálà ni wọ́n ń jí. Látijọ́ tí wọ́n ti ń lù bàbàbà kò sì dún. Tọ́ á ní wàhálà kan ló ṣe tó fi rówó. Bẹ́ẹ̀ ni tó bá sọ pé ìwọ wàhálà wà nù sẹ́ hajj o, ìwà dúró wàhálà agbára rẹ ká, gbogbo ẹrù tá a lè rù Olúwa kò dírù wa. Olúwa ni wala nukallifu nafsan illa wus'aha. Torí ẹ̀ ń gbà tó lọ́wọ́ sọ pé ya ayyuhal ladhina amanu ittaqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun.
Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ bẹ̀rù Allah ní pàápàá bíbẹ̀rù rẹ̀. Ó tún ní wajahidu fillahi haqqa jihadihi. Ní pàápàá jíjagun sójú ọ̀nà rẹ̀. Wọ́n ní àyà tó sọ nípa Olúwa dín kankan rù wá, àyàfi tá a bá lè rù, ó ti pa gbogbo ẹ̀ rẹ́. Wípé ẹ páyà Allah ní pàápàá pípáyà rẹ̀ lóde wọn bá gbára yín bá ṣe mọ́. Ẹ jagun sójú ọ̀nà Allah ní pàápàá jíjagun sójú ọ̀nà lóde wọn bá gbára yín bá ṣe mọ́. Torí ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam ó sọ pé ma nahaytukum anhu fajtanibu wa ma amartukum bihi fa'tu minhu mastata'tum. Gbogbo tí mo bá kọ̀ fún yín, ẹ gbọ́dọ̀ jìnnà sí lápapọ̀ pátápátá. Àmọ́ tí mo bá pa yín láṣẹ pé ká ẹ ṣe, ẹ ṣe lódiwọ̀n bẹ́ẹ̀ ṣe lágbára mu. Bí àwọn náfìlà pọ̀ bá ṣe lágbára mu, má para rẹ sídìí rẹ̀. Ó túmọ̀ sí pé inna ad-dina yusr, ntọ́rọ̀ ọrùn lẹ̀sìn. Má fọwọ́ èlé mẹ́sìn kọ́ tatara bẹ́ẹ̀ kọ́ hanra rẹ léèmà. Ntọ́rọ̀ ọrùn lẹ̀sìn, má ṣe ra rẹ léṣe. Ẹrù tó lè rù kò sí ètò Olúwa dìrò ọ, kò sí ètò Olúwa dìrò ọ. Kọ́ sọ pé ó rí kọ́ pọn mi sílé kọ̀ọ̀kan ládùúgbò yìí lójúmọ́ kan, ó rí kọ́ pọn mi sí gbogbo dúrọ́ọ̀mù wọn kún. Ọ̀wá àdúgbò yìí, ilé tí màá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun rìn, ó sì lọ́ọ́ máa pọ́n ni lẹ́ni tó gbé kárí. Èsì pé táǹkà lẹ́gbẹ̀ẹ́ wa ẹnu lé wọn tẹ́ máa bá wọn dá sí, wọ́n máa lọ fà ń kànga ni. So kótó wá di pé lẹ́sùn lọ́ba ti ń pòṣé, lọ́ba ti ń bínú, àwọn aláìmoore ìwà dúró ẹ nínú gbogbo ilé tó wà ládùúgbò náà títí tí lè fi sùn, mo ti pọn ìdá kan nínú mẹ́wàá, ìdá mẹ́sàn-án yòókù ẹ ẹnu rẹ̀ náà la sì tún wà, wọn ò sì dúpẹ́. Ẹ dákun, ta ló làbọ̀ lọ́rùn? Ta ló làbọ̀ lọ́rùn? Ta rángùn rẹ̀ ń sẹ́? Èwo ń wàhálà? Kí wọn náà ti fi ọ̀pọ̀ òsè nítorí ti Allah, tóbi ló ń ti ń bínú tó nǹkan ra. Eléyìí túmọ̀ sí pé ń tó lè rù Olúwa òdi rù ọ́. Kí ló wá dé tó sẹ̀sì? Òun fowókọ jẹ́ mùsùlùmí. Onísọ̀làwátì márùn-ún pọ̀ ẹgbọ́rọ̀ tó lọ́wọ́ bá wá fi sílẹ̀ láàdọ́ta ńkọ́, márùn ló tún pọ̀ báwọn. Aha, wọn náà ti rí báwọn. Nǹkan tá a lè rù Olúwa òdi rù wá. Ọ̀rọ̀ Allah ọ̀rọ̀ ọ̀run lọ́dọ̀ rẹ̀ kọ́ sọ pé sùyàmù Ramadan tó bá ti dé, ẹ ní jẹun láàárọ̀, ẹ ní jẹun lálẹ́ títí tó sùkún ìparí. Kí ló ná Allah? Kọ́ ná ní kankan ẹnu kí gbogbo ọgbẹ́ni kọ́rùn oògùn kó tó di pé Ramadan tán. Ńgbà Ramadan bá sì lọ, ẹni tí ó bá kú yóò tún máa bá ìgbésí ayé tiẹ̀ lọ. Ọrùn wípé ṣe hajj, ẹnikẹ́ni tí ó bá ṣe láti ibikíbi tó bá wà láyé, ẹsẹ̀ lẹ́ẹ̀fì rìn lọ Mẹ́kà, iye ọdún tẹ́ bá tó dọ̀nù. Ẹni bá kó sọ́wọ́ kókò, ẹni tó kó sọ́wọ́ ẹkùn, ẹni tó kó sọ́wọ́ kìnìún táwọn pàjẹ́ tó àníyàn tiẹ̀ lolúwo fi dá lẹ́jọ́ ńjọ́ gbèǹde. Olúwo ṣe bẹ́ẹ̀. Ó rọrùn lọ́dọ̀ Allah kí Allah sọ pé gbogbo dúkìá yín tẹ́ bá kó jọ, 90 nínú ìpín 100 ilẹ̀ máa yọ zakat, ìpín 10 ní ọ̀sẹ̀ kù fẹ̀yìn. Wàláhì kọ̀ ná Allah ní kankan. Kẹ́sì tún sọ̀rọ̀ kó lu oníkẹ́nu yẹn wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí bẹ́ẹ̀ náà. Ìdá kan nínú ogójì, 1/40, kò sí 1/10 o, 1/40. Ẹ dákun, kí ló pọ̀ mi? Àgbẹ̀ wọ́n lọ yọ 1/10, 1/10. Nígbà tó ṣe pé òsè nǹkan kan tó kọ́ kọ́lẹ̀ ó gbin àgbàdo, òjò ló sì rọ̀, ó fi kọ́ bọ̀ rómi.
Àwọn kan dénú fáàmù lọ́n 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 wò pé hàn eléyìí ò tí ẹ̀ wù dáadáa, eléyìí ti fẹ́ ṣubú, ó gbé dìde bẹ́ẹ̀sì wọ́n bẹ́ẹ̀sì. Àwọn anídàákanu mẹ́wàá pọ̀. Ìwọ ní màálù 30, wọ́n ní kó yọ ẹyọ kan ọlọ́pọ̀. Kí ni wọ́n ní kó yọ? Wọ́n rọrùn lọ́dọ̀ Allah kí Allah sọ pé màálù 30 ogún lẹ́yọ̀, kó o sì tún kọ̀ láti yọ kí gbogbo òkú. Allah ọjọ́ yàn síbí ọ̀nà àmọ̀ pé ó burú ń tiẹ̀, ó burú bàjẹ́. Ká pé wọ́n ní kó máa ṣòfin, gbogbo èèyàn gbà. Wàláì gbogbo èèyàn gbà, yóò yí àwọn òfin padà ni táyé owó di wàhálà. Pé gbogbo ẹni tó bá ti wúkọ́ nu sọ́láàtì, àlùwàlá bàjẹ́, sọ́láàtì ń bàjẹ́. Ẹ dákun, ká tún má wúkọ́ mọ́. Ọlọ́tún àlùwàlá ṣe, ibi tó tún tún kọ́ máa ṣe, o tún wúkọ́, tuntun lọ́tún àlùwàlá ṣe. O ti bá sọ́láàtì dórí tàṣáwùdù ti parí, ó kú fẹ̀rẹ̀ kọ́ sálámà. Gbogbo ń tó ju agbára wa lọ, Allah ò dirú wa. Ìgbẹ́ yí wa lẹ́wù, ìgbẹ́ òun lẹ́gbin tó tóbi jù, wọ́n ń pè ní najasatun mughalladha, ẹ̀gbin tó nípọn, ìtọ̀ tẹ̀lé. Ìgbẹ́ ń bẹ lára aṣọ gèlèmà àti tọ̀. Islam ló ti tó yọgbẹ́ ń dànù. Ẹ̀fọ́ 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 títí tẹ́ fi rí pé gbogbo gbẹ́ ń kó ń bẹ̀. Ẹ̀sìn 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 kò rùn mọ́, kò sé kínní. Alhamdulillah. Allah di wàhálà rú wa kó sọ pé gbogbo aṣọ tí gbẹ́ bá ti lè kàn báyìí, ẹ̀ tún gbọ́dọ̀ fi ṣẹ̀sìn mọ́ láyé. Ọba ti kàn ìwọ títọ̀ nǹkan di rẹ̀ ń jojúmọ́ gbó láti ṣe àwọn aṣọ gbogbo tó ju agbára wa lọ kò dírú wa, kò dírú wa. Ọ̀sọ́pẹ́ nìkan ò ní lè fẹ́ yàwó láyé àfi tó bá kọ́lé tọ́ra bàálù fóbìnrin. Àwa gan sáà ní bàálù. Tó bá jẹ́ bẹ́ẹ̀ sẹ́mi pé ó tó kò sẹ́ni tí ó fẹ́ yàwó láyé. Gbogbo ìrọ̀rùn ìdẹ̀kùn ìrọ̀rùn ìdẹ̀kùn. Wala nukallifu nafsan illa wus'aha. Olúwa ń fẹ́ wa fún dáadáa, wọ́n ń fẹ́ wa fún àlìjẹ́nà, ní ló ṣe ṣe gbogbo ìdẹ̀kùn yìí fún wa. Waladayna kitabun yantiqu bil haqq. Tírà kan wá ń bẹ lọ́dọ̀ wa tó ṣe kó máa ń sọ̀rọ̀ pẹ̀lú òdodo. Ìyẹn ni ìwé táwọn màlàíkà ń kọsẹ̀ wá sí, ìwé tí màlàíkà ń kọ gbogbo sẹ́tà ń ṣe sí ń bẹ lọ́dọ̀ Allah. Wa inna alaykum lahafidhin kiraman katibin. Ìwé iṣẹ́ táwọn màlàíkà ń kọ yìí ọ̀dọ̀ Allah ló wà, kìí ṣe Allahul Mahfuz wọn sọ ń bí. Ìwé iṣẹ́ tá a ṣe tí màlàíkà ń kọ ọ̀dọ̀ Allah ló wà. Kí ló dé tí Allah lọ́dọ̀ ń lọ wà? Torí pé màlàíkà Allah ló kọ, màlàíkà ìsalábòsí tí ó yíwèé padà, kìí sì sọ lójú ṣáájú tó ẹ pọ̀tọ̀ ní tòsí ọ̀tọ̀ ní tí ó kọ kalẹ̀ ikú ọ̀rẹ́ mi lélẹ́yìí. Wa hum la yuzlamun, a ní sábòsí sẹ́nìkan. Màlàíkà ò ní kọ́rọ̀ ọmọ èèyàn ẹ ìwé wo lọ́kọ, ìwé wo ń dérò kọ́ tí ò sí jàǹbá ń bẹ̀? Olójúṣàájú lọ́mọ èèyàn. Innahu kana zaluman jahula, alábòsí lọ́mọ èèyàn, aláìmọ̀kan. Àmọ́ Olúwa ẹlẹ́dàá wa kò sábòsí, kò sẹ́nìkan tó lù ọ́ bòsí. Ilé ìjẹ́bi tá a fẹ́ dúró lónìí. Ilé ìtumọ̀ sí pé ká jìnnà sí ìṣẹ́bọ. Gbogbo àwọn kan tá à ń bá ń ṣe níṣẹ́ olóore, àwọn àjọsìn, ká máa ṣe lẹ́ni tẹ́rù ń bà. Ǹjẹ́ Olúwa yóò wá gbà lọ́dọ̀ wa bí? Ká jẹ́ni tó ṣe pé ó máa ṣe díje níbi dáadáa ṣíṣe, ká lè bá jẹ́ni tá a máa bá ní wájúwájú lórí pé ń ṣe dáadáa. Ká sì máa polówó aṣọre fún wa fún àwọn tó jọ akẹ́ èyí tó lùwà fi pa wá nínú Al-Qur'an, tí wọ́n máa jìnnà sí ní tó lùwà kọ̀ fún wa tó ní ká má ṣe gẹ́gẹ́ bó ti ṣe wá nínú Al-Qur'an. Olúwa kó ṣe wá lọ́kàn nínú àwọn tí wọ́n máa kí Al-Qur'an. Wọ́n lọ fẹ́ mú nǹkan nínú Báàgì wa nígbà táwa sì wà nínú ihram kó a fẹ́ ṣe hajj tàbí umrah, ọ̀ akan lọ́fíńdà tó wá ké gò rẹ̀ lásán lọ́kàn tí a rí lọ́fíńdà lọ́wọ́ wa, kò sí wàhálà ń bẹ. Àmọ́ tá a bá rí lọ́fíńdà lọ́wọ́ wa, ìtaràn ó ti mú onítàn. Fafidiyatun min siyamin aw sadaqatin aw nusuk. Naam. Aleykum salaam.
Aya tí Allah subhanahu wa ta'ala ti sọ pé wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin.
Fidyatun ta'amu miskin. Sọ wọn ni pé wa 'ala alladhina la yutiqunahu, ohun tó sì jẹ́ ọ̀ranyàn lórí àwọn ẹni tí ò lágbára láti ṣe sùyàm, wọn ni kí wọ́n máa ṣe ìràpadà fúnra wọn látara fífún aláìní lóúnjẹ. Kìí ṣe pé yutiqunahu àwọn tó lágbára láti ṣe sùyàm ni wọ́n máa ṣe fídíà, la yutiqunahu, nítorí sábàbù nuzul òun ló fi mọ̀ wá bẹ́ẹ̀. Naam. Wa alaikum salaam.
Oníbèrè béèrè pé ẹni tó ti dàgbà tí ò lè, tó ti dàgbà fún tí ò lè ṣe síyàm, ṣé a lè kó oúnjẹ yẹn, oúnjẹ ogún àwọn ọjọ́ gbogbo Ramadan yẹn, a ṣe níjọ́ kan àbí a ṣe ní ìjọ́
Wọ́n ní bàbá arúgbó, ìyá arúgbó tí wọn ò lè ṣe sùyàm, ṣé oúnjẹ ọgbọ̀njọ́ yìí eléyìí tó yẹ kí wọ́n yọ fáwọn aláìní, ṣé wọ́n lè yọ ńjọ́ kan kí wọ́n sì kó fáláìní ńjọ́ kan? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni Anas ibn Malik radiyallahu anhu, bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n máa ń ṣe nígbà tán dàgbà. Wọ́n yọ ńjọ́ kan, àmọ́ wọ́n kò fún aláìní 30. Kìí ṣe aláìní ẹyọ kan o, aláìní 30. Gbogbo aláìní kọ̀ọ̀kan tó bá jẹ oúnjẹ tútù ní ẹ máa fún wọn ní múdù kọ̀ọ̀kan. Tó bá jẹ oúnjẹ tá a sè ní, á fún wọn lóúnjẹ tó lè yó wọn. Sọmọ kí tá a sè, èyí tá a fún yàn kọ̀ọ̀kan lè má tó múdù kan tá a bá ti sè. Àmẹ́rì pé ó lè yó wọn, àwọn náà sọ pé ó lè yó àwọn ńlẹ́ bù fún wọn, àmọ́ yóò jẹ́ yàn 30.
Wọ́n ní ẹni tó gbàgbé láti ṣe sọ̀látù fún ní sọ̀látù jánásà, kò ṣe sọ̀látù fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó ìtara wọlé tó lè
Ó gbàgbé láti ṣe àsọ̀láàtù fún Ànábì sallallahu alayhi wa sallam nínú sọ̀láàtù janaza ní Allahu akbar ẹlẹ́kejì, kí ni wọ́n á wí?
kò rántí ibi tó gbà wọ́n parí sọ̀látù fún Ànábì sallallahu.
Ó sì ṣe Allahu akbar, kò sí wàhálà, yọ sálámù. Wọ́n ṣe sùjúdù sáhù fún sọ̀láàtù janaza. Naam.
Wọ́n dá pé ọ̀rọ̀ táwọn fuqaha sọ pé sùjúd tí wá báyàn nínú sọ́lá walau ba'da àmì, so wọ́n ní tẹ́ni yóò bá ní òbí ló rántí àbí lọ́gbọ́ lọ́sẹ̀ gbọ́ pé sùjúd wà fẹ́ni tó ṣe àṣìṣe nínú sọ́lá, kò ní sùjúd ibi tó sì wà pé kìí ṣe ibi tó máa ṣe yóò sí níbẹ̀ ní àbí sùjúd tó báyàn nínú sọ́lá, that's sùjúd sáwì, ibi tí àwọn fuqaha sọ pé walau ba'da àmì, tó wá rántí lẹ́yìn ọ̀rẹ́yìn
Aleykum salaam. Kí ni nǹkan náà tó sọ? Irú sùjúdù èwo?
ibi tó dẹ́wà kò.
Sùjúdù èwo ni walau ba'da àmì?
Wọ́n ní ẹ̀ẹ́n sọ́lá kọ̀bílì àbí báyìí.
Tó bá ti jẹ́ kọ̀bìlì, tó bá ti pẹ́, sọ̀lá ti bàjẹ́. Bàdí òní kì í lọ. Gbogbo ìgbà tó bá rántí wàá ṣe, àmọ́ kọ̀bìlì ń sọ̀lá ti bàjẹ́ torí pé kọ̀bìlì ara sọ̀lá ti. Òhun targhiman lish-shaytan, láti fi mú àṣetọ́ni gbolẹ̀. Kò sígbà tá a fi mú ẹ̀gbolẹ̀ tá a fi gbolẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ara sọ̀láàtì ni, tó bá ti pẹ́ sọ̀láàtì bàjẹ́. Náà torí ẹ̀ tẹ́ bá gbàgbé nǹkan kan tó pè fún kẹ́ forí kanlẹ̀ kẹ́ tó sálámà, bí ká pé èèyàn gbàgbé tàṣáhùdù alákọ̀ọ́kọ́ ní sọ̀láàtù Dhuhr àti sọ̀láàtù làásùr àti sọ̀láàtù làìṣá àti magrib, sẹ́mi ká ní forí kanlẹ̀ kẹ́ tó sálámà, ẹ̀yin bá lọ.
Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní sọ̀látù Dhuhr, ẹ̀ wọ́n á rántí àfi ní àkókò sọ̀látù Asr, ẹ̀ tún sọ̀látù Dhuhr yẹn sí torí ó ti pẹ́. Ẹ wá fẹ́ jáde nu mọ́ṣáláṣí lẹ bá rántí, ẹ padà. Ṣé a lè forí kanlẹ̀ ń ká tó sálámà mọ́? Ẹ ti sálámà, ẹ wàá fi kanlẹ̀ lẹ́yìn sí sálámà, kò sí wàhálà. Tó bá ti pẹ́, sọláàtì ń bàjẹ́ lẹ́yìn ìjọba. Alaikum salaam.
Ẹni tí ó kọ sínú wàsíyà.
Wọ́n máa ń pè lẹ́yìn ní sùjúdù ma qabla salam, wọ́n máa ń pè ní jabru, jabru ba'da salam targhim, jabrun lin-naqs, àtúnṣe àdínkù tó wọnú sọláàtì lélẹ́yìn. Sẹ́wárí ti ẹ̀yin sí sálámà targhim lish-shaytan, afẹ́fimọ́ àṣetọ́ni gbolẹ̀ ni. Naam.
Ẹni tó yẹ pé ó kọ sínú wàsíyà pé lẹ́yìn ikú òun kí wọ́n bá òun kọ́ mọ́ṣáláṣí àbí kó ṣáà ṣe nǹkan tó máa sọ tó máa jẹ́ ládá fún òun.
Àmọ́ nínú owó òun.
Nínú owó òun. Àti ẹni tó yẹ pé kò sọ ọkọ̀ òfin fẹ́ lọ́ba ṣe ni, ṣé ẹ̀san àwọn.
Ìyàtọ̀ wà sówó rẹ̀, owó tó ń tì náà wọ́n fi ṣe kọ́tọ́. Níṣẹ́ ẹnìkan kó tó kó ti kọ́ àkọọ́lẹ̀, ó ní nínú ìdá kan mẹ́ta dúkìá mi, ẹ kọ́ mọ́ṣáláṣí, ẹgbẹ́ kànga, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. So bó tilẹ̀ jẹ́ pé ó ti yẹ kó ṣe lójú ayé rẹ̀, àmọ́ àwọn bá ṣe lẹ́yìn ikú rẹ̀, yóò jẹ́ sadaqatun jariyah, sàrà àti ọ̀gbẹ́ fún torówó rẹ̀ la fi ṣe. Àmọ́ ẹnìkan kú, owó yìí wá bọ̀ àyà. Sọlá àwọn àròkọ àbá bàbá kọ́lé nínú owó yìí, àbá kọ́ mọ́ṣáláṣí nínú owó yìí, àbá kọ́ kànga, àbá gbẹ́ kànga, àbá ẹ má bàa gbẹ́, ẹ má bàa kọ́, ẹ pínwó. Mo rò pé yé wa, torí tó bá nídìí rẹ̀ kọ́ bá sọ, òun ò nídìí ẹ̀. Tẹ́yìn bá wá rí i pé fẹ́ lẹ́yìn ọ̀ á fi kọ́ mọ́ṣáláṣí, owó tiyín lẹ́yìn ọ̀ fi gbẹ́ kànga, ẹ wá ní ẹ fi ṣe sàrà fún bàbá yín, bàbá yín wà gbalada rẹ̀ lódìndí, kò ní jẹ́ sadaqatun jariya. Ó lè jẹ́ owó tí wọ́n jogún náà ló fi bá a kọ́yìn o, àbí òye wa? Àmọ́ pówó rẹ̀ wọ́n àti ìsìnkú ẹ̀gbọ́n ẹ̀yin ò jogún owó ni. Torí rẹ̀ má slack, ìwọ ló lówó, tètè ṣe dáadáa ní owó. Àbúrò tí ẹ máa kọ àkọọ́lẹ̀ pé ẹ kọ́ mọ́ṣáláṣí, kọ́ látọjú ayé rẹ̀, látọjú ayé ẹ̀. Torí àwọn ọmọ tó lè máa wò pé 1/3 yẹn náà ó ti ń lọ bí 3. Bàbá ẹ̀yin lẹ́yìn ní náwó ń bí tẹ́ ń lọ yẹn, àwọn náwó ń bí ọmọlú àwọn kàtá tó fẹ́ fi lẹ̀. Naam. Aleykum salaam.
Tí ń fi bá sí ìbéèrè tí ìbéèrè ní tàbí tí nípa àwọn ẹsẹ̀ lè yọ jákà fún zakat fitri fún àwọn Ahmadiyya. So wá ní pé ní àwọn oní ṣe Ahmadiyya.
Fáwọn ẹsẹ̀ yọ fún wọn, mùsùlùmí lọ́yọ̀ zakatul fitri.
Táwa sọ̀rọ̀ yìí pé Ahmadiyya ò kì í ṣe mùsùlùmí.
Ẹ wàhálà jọjọ bá yín nù kọ̀ọ̀kan wa, àwa ń ṣàlàyé ẹ̀sìn kọ̀ọ̀kan wa, gbogbo ní tẹ́ máa tún wá ń sọ̀rọ̀ ẹ̀yin lẹ́mu. Tó bá ti ṣàlàyé ẹ̀sìn fún wọ, ṣé wọ́n ti gbọ́? Wọn náà sọ fẹ́ lómi, wàhálà ò ní dandan ó gbọ́dọ̀ gbọ́ kó gbà lọ́wọ́ rẹ̀. Ṣebí wọ́n ti sọ? Ṣebí wọ́n ti gbọ́? Khalas. Olúwa ni lasta alayhim bí musaytir. Anábì gan wọn bá wíkà tó pé wọ́n kúrú tù. Naam. Aleykum salaam.
Jẹ́ ó tọ́ gẹ́gẹ́ bí ó ṣe gbajúmọ̀ ní àwùjọ pé táìmù Eid, so àwọn máa ń gbé ọjà lọ láti lọ tà.
Wọ́n máa ń
Wọ́n máa ń gbé ọjà láti lọ tà ní táìmù Eid, pé táwọn máa ń ṣe sọ́nà Eid, so àwọn máa ń gbé ọjà lọ láti lọ ta ọjà níbẹ̀ jẹ́.
Ní ìdí, kò sí wàhálà, kò sí wàhálà. Ṣé ńgbà tá à ń ṣe sọláàtì lẹ́ẹ̀máa tajà? Naam, lẹ́yìn sọláàtì kò sí wàhálà. Naam. Gbọ́n náà bá lọ. Wa aleykum salaam. Ẹ̀yin náà bẹ́ẹ̀ máa ń lọ ìdí ẹ̀ mọ́wó lọ. Naam.
Àwọn bá àtọ́pàdé ní Facebook ẹjọ́ mẹ́ta ìṣẹ́ pé àwọn ọkùnrin wọ́n mọ̀ wọ́n bá platform kan, wọ́n mọ̀ lọ bá àwọn obìnrin tó ń lo ìkọ́ wọn nìkan lè béèrè pé kí ni àwọn challenges kan nípa ìgbà wọn tí ń bojú ní kankan kan.
Àbùkátà rẹ̀, àbùkátà rẹ̀. Ẹ̀sìn làwọn ń ṣe. Sẹ́rí ẹ̀sìn táwọn ń ṣe yìí?
Oníkálukú fi sun wípé mò ń ṣe nítorí àwọn ẹni tí wọ́n ń ṣẹ̀sìn, àwọn náà ń bá ìpèníjà púpọ̀ pàdé. Báwo wá ní ìwọ tó ń ṣẹ̀sìn? Àbùkátà gbogbo nǹkan, ẹ má sọ ẹ̀sìn dèrè, ẹ má sọ ẹ̀sìn dàwàdà. Wọn lọ máa jókòó pẹ̀lú obìnrin olóbìnrin tí ń bojú ó ìpò ń ṣe interview pẹ̀lú ẹ̀, kí la fẹ́ fi ṣe? Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe. Tálásì rí bá bí obìnrin náà tọ́ ọ̀nà interview yìí. Nígbà táwọn náà gbẹ́sìn yìí, ọ̀pọ̀lọpọ̀ kan wọ̀ bí yúnífọ́ọ̀mù ni, kò ní tùmọ̀ lọ. Ẹbí ọ̀pọ̀lọpọ̀ náà fi ṣe wọṣọ tó tùmọ̀ lọ jó lórí TikTok ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àgbẹ̀ sáfù kan náà ni. A'udhu billah. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Ọ̀rọ̀ táwọn ọ̀rọ̀ wípé tí ẹ ṣe dùá, báwo ló ṣe pé a tẹ̀wọ̀ wa so that kí á sì tún máa fi máa wo mọ́bẹ̀rẹ̀ sujud?
Téèyàn bá ń tó máa ń ṣàdúà, ọ̀tẹ̀wọ́ rẹ ò ní gbé kọjá àyà rẹ, ò ní gbé kọjá àyà rẹ, kì í ṣe kó gbé sátàrí rẹ pé tó bá kó jò là ń tọrọ, á gbọ́wọ́ wa tayọ orí wa, á sì nà báyìí lọ́nà tó yẹ kí ẹni tó máa ń wò ó lè máa wò pé inú àtẹ́lẹwọ́ gan la kọ síta. So ẹlẹ́yìn, àmọ́ àdúrà míì ò ní gbé tayọ àyà rẹ, ó sì máa wo ibi tó forí kàn sí wàhálà mi. Tẹ́lá sì ṣàdúrà tán, ọ̀dà ọ̀lẹ̀ kì í ṣe kó fi rajú náà.
Wọ́n pé táwọn bá jẹ gbèsè, pé ṣé káwọn san gbèsè ní àbí káwọn yọ zakatul fitr?
Oríṣiríṣi ọgbọ́n wà nílẹ̀ Yorùbá yìí pé àwọn jẹ gbèsè, àwọn sì fẹ́ yọ zakatul fitr. Ṣé káwọn san gbèsè ni àbí káwọn ẹ yọ zakatul fitr kẹ́ san gbèsè lẹ́yìn ẹ̀? Ní lóga ni zakatul fitr tá a pé òun lọ fẹ́ dínà ló òpin rẹ̀ báyà 3,500, 2,500, àbí ẹ̀rí nǹkan bẹ́ẹ̀, gbogbo orú àwọn owó kó ṣe ni àbí yọ zakatul fitr kó san gbèsè. Náà. Aleykum salaam.
Àwọn èèyàn kan pé wọ́n fún èèyàn kan pé wọ́n pè ní gàrí pé táwọn bá jù nǹkan sínú odò, pé tó bá ti lè rí yọ wá, àwọn máa bùn ní nǹkan.
Àwọn ṣe kí ni?
Àwọn máa bùn ní nǹkan.
Kọ́ máa wo do kankan sọ fẹ́fẹ́ mi tiẹ̀ tayò ni.
Ó wá ó rí.
Àní gbàgbé ẹ̀. Wọ́n àti èsì pẹ́ mi rí ọ̀wọ́n. Mo rò pé ọmọdé bíi tiẹ̀ làwọn náà. Wọ́n láwọn sọ nǹkan kan sódò. Tọba wa rí mú wa, àwọn ó gbọ́n ọ ní nǹkan náà. Wọ́n èsì tí fi lé ọ lọ. Wọ́n á ní kó dán kú wò. Bàbá jẹ́ni tí ọmọdé owó ẹ̀ ń kọ́, wò ó sì lọ bẹ́ẹ̀. Ó kọ àwọn òbí tiẹ̀ sẹ́kún. Ẹ ṣọ́ra yín o, ẹ má kọ́ ọmọdé lèmi o. Kìnnì kan ó ṣẹ lórí rẹ o. Ọkàn para rẹ dànù fáwọn òbí rẹ, àwọn làwọn máa sunkún. Torí di eléyìí ń nídìí ẹ̀. Ńgbà tí wọn ò fún ọ tẹ́lẹ̀ sọ́ọ̀sáyé ọjọ́ bó ti ṣe jẹ́. Kọ́ ńgbà tó sì tún lọ mú náà tó mú dé, gbogbo ẹ̀ bá di rọ́ọ̀bù. Lórí rọ́ọ̀bù róńdó lọ́ fẹ́ para rẹ̀. Tó nítorí ẹ kó ń kálukú kó ṣọ́ ẹ̀mí ara rẹ̀. Ẹ̀mí wọn a kì í fẹ̀mí ṣe, a kì í fẹ̀mí tayò. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.